Wow. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ah, yeah, bye. No, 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 no. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ah, please. Message tí mo fẹ́ fi ránṣẹ́ yìí, mo fẹ́ fi ránṣẹ́ sí governor wa alálùbáríkà, governor dáadáa, governor dùnú, Governor Ṣèyí Mákindé. Salamu alaikum, alájà àmójídé o. Ah, a dúpẹ́ fún Ọlọ́run. Èmi ni Alhaj Abdulkabir Ariṣekọ́lá Igitiruwe. Mò ń gbé ní Ireland, Dublin, Cork City. Èmi ni ìmáàmù àgbà ní Dublin bíbáyìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ fi message tí mo fẹ́ fi ránṣẹ́, ẹ dákun, gbogbo ẹ̀yin tí ẹ bá rí message, ẹ máa bá mi pass ẹ̀ sí, ṣáàṣì ẹ̀ sí bàbá wa Governor Ṣèyí Mákindé. Mo jẹ́ ọ̀kan nínú ọmọ kéwu bàbá àgbà ọlọ́rẹ̀ Alhaji Abdulrasheed tí wọ́n lọ sílé wọn. Mo jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ kéwu wọn tí wọ́n sọ di olóríire, torí pé mo gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ wó ilé kéwu wa, ah, ilé ké àfa wa. Ẹ bá má ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ má ṣe bẹ́ẹ̀ ló dáa jù. Ah, ẹ má wọlé àwọn ẹni Ọlọ́run. Ẹ gbọ́ ni Olúwa sọ pé àwùsù billahi minash shaitani rajimi. Àwùsù billahi minash shaitani rajimi. Governor Ṣèyí Mákindé, ẹni rẹ nìyí o. Àwùsù billahi, ẹni tó gbọ́ wípé ara ní ọmọlàkejì níbí kan, tó sì dìde, tó fi gbogbo ohun tó ń ṣe lẹ̀, tó dẹ̀ lọ́bẹ̀. Ah, mo gbà wípé governor gidi ni yín ní tòótọ́. Ẹ gbọ́ ariwo àwọn èèyàn, ẹ dẹ̀ dìde. Ara ò ní ní yín, kò ní níyàwó yín, kò ní ní ọmọ yín o. Ṣe rí ibi tẹ́ ẹ lọ yẹn, ó kàn jọ bó ṣe rí yẹn ni, ó kàn jọ bó ṣe rí yẹn ni. Ibi tí wọ́n ti tó àwa náà nìyẹn. Ṣe mọ̀ pé ọmọ tó burú, ọmọ tó le, àkọ́kọ́ kan kọ́kọ́ fi èèyàn pamọ́ ná, ìyẹn gan tó kéèyàn máa rù kó máa gbẹ. Tí èèyàn bá jẹ gbogbo nǹkan tí ò ní ṣiṣẹ́ lára èèyàn, ibẹ̀ yẹn ilé Ọlọ́run ni, tọ́lọ́run ni wọ́n ń ṣe ń bẹ̀. Ibẹ̀ ni wọ́n ti tọ́ wa, ibẹ̀ ni wọ́n ti wù wá. Ọmọ ọdún 13 ni mo wà tí bàbá mi ti mú mi lọ síbẹ̀. Wọ́n sokùn mọ́ mi lọ́wọ́ lẹ́sẹ̀ ni tí wọ́n fi gbé mi débẹ̀. Mi ò ya wèrè o, mo burú, mo burú gan-an. Alukoran room 4 ni bàbá àgbọ̀ ọlọ́rẹ́ nìkan lọ tì mí mọ́, ní room 4 níbi tẹ́ lọ yẹn gẹ́gẹ́, ibẹ̀ ni wọ́n lọ tì mí mọ́ pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀. Mo dẹ̀ lu ọdún 7 nílé kéwú. Mo wá padà soríire, oríire tí kò ṣeé lé bá. Oríire yẹn náà ló gbé mi débi tí mo wà lónìí. Oríire yẹn náà ló sọ mí di ìmáàmù aṣíwájú àgbà nílùú Ireland tí mò ń kó àwọn èyìnbó ní kéwú, àwọn èyìnbó tí wọ́n ń gba Islam, àwọn èyìnbó, àwọn èèyàn ńláńláńláńlá. Tí bàbá Yorùbá tún wá sí, báwo la ṣe fẹ́ rí nínú ọmọ tí ó máa dàrú la wà? Nǹkan tá a fẹ́ kẹ́ ẹ ṣe fún wa ni wípé ẹ má wo bẹ́ẹ̀ o, ẹ má wọlé Ọlọ́run. Aburahatu Maliki, Olúwa ń sọ fún Anabi Muhammad pé alamutara kaifa fàhálà rabbuka bí àsíá abilifili. Governor Ṣèyí Mákindé o, ìgbà lẹ ní, àsìkò lẹ ní, èyí tó wá dáa jù ní ká ẹ máa ní ayé lọ. Ọba tó ní ayé la fi bẹ̀ yín, ọba tó ní ìgbà la fi bẹ̀ yín. Ẹ má dán wò, ẹ má wọlé àwọn ẹni Ọlọ́run.
Ilé títí ń bẹ látàyè nàmínàlẹ̀, látàyè ìjọ́un tí wọ́n ti ń ṣètò lọ́nbẹ̀, táwọn èèyàn ti sorí ire jáde. Gbogbo ọmọ tí ń pò bí ẹlẹ́kún ni wọ́n mú débẹ̀ tí kálukú padà di ọmọ tí ń pò bí ẹlẹ́rìn. Èmi tẹ́ ń wò lónìí, àwọn òbí mi, Ọlọ́run ti sọ mí dẹni tí ń pa wọ́n lẹ́rìn. Tí wọn ò bá mú mi débẹ̀, mo lè má jò lóríire mọ́ láyé. Gómìnà Ṣèyí Mákindé, gbogbo àwọn ọmọ tẹ́ ń wò ń bẹ́ ń ha, tí wọ́n bá sí ọ̀rọ̀ ọmọ mi hàn yín, ẹ̀yin gbọ́ wò pé sọmọ kékeré ló ń ṣe gbogbo tẹ́ ń sọ yìí. Àwọn ọmọ tí wọ́n ń pààyàn lẹ́kùn ni, àwọn ọmọ tóbi ò lè sọ wípé mi mo bí ni, àwọn ọmọ tí wọ́n ń dójú tòbí, tí wọ́n ń dójú ti àwùjọ ni. Bí wọ́n ṣe máa ṣe òun ni kẹ́ ẹ bá ní láyé wọn wípé ayé ti lajú, torí wípé àwọn èèyàn tí ń bẹ nínú ayé ń sìn, téèyàn bá ń ṣoore fún wọn gan, tí kò bá rìn bó ṣe yẹ kó rìn, èèyàn padà jẹ̀bi ni. Torí kìí ṣe gbogbo èèyàn ló mọ̀ wípé tí wọ́n ń ṣe yẹn iṣẹ́ ni, iṣẹ́ dẹ̀ ni, iṣẹ́ ni tó yẹ kíjọba gan máa dúpẹ́ lọ́wọ́ wọn, torí àwọn ni wọn ò jẹ́ kí olè pọ̀ jù báyẹn lọ nílùú. Àwọn ni wọ́n ń tún àwa ni wọ́n ń tún àwọn èèyàn ṣe tí olè ò fi pọ̀ ju bó ṣe wá lọ. Àwọn ni wọ́n ń tún àwọn èèyàn ṣe tí street court tí ò fi pọ̀ jù báyẹn lọ, àti lóríṣiríṣi bẹ́ẹ̀. Ká mọ́ fọ̀rọ̀ gùn. Gómìnà Ṣèyí Mákindé, ẹ̀mí yóò gùn o. Wákìúzàwá ibi ìsàyà wà dàrú bí násìkòlá. Ẹ dákun, ẹ mọ́ gbọ́n táwọn èèyàn ń sọ. Ní tí wọ́n ṣe bẹ̀ yẹn ni kẹ́ bí wọ́n léèrè. Òun náà nìkan tún ọmọ ṣe. Ọmọ tó ń mugbó, ọmọ tí ń jalè, ọmọ tí ń rìn di òru, ọmọ tí ń ṣe gbogbo nǹkan, ọmọ tí ń pa àwọn èèyàn lẹ́kún. Wọ́n ń sọ wọ́n di ọmọ olóríire. Ibẹ̀ ni wọ́n ti sọ wá náà dọmọ olóríire. Ẹ wá sọ fún wọn wípé ká má dé èèyàn mọ́, ká má tìyàn mọ́ lé mọ́ onìkan. Nǹkan méjì yẹn náà ni pé nǹkan báyìí ni àfẹ́, ẹ má fi kún mọ́. Ẹni tó bá fẹ́ kéwú kó wá kó dẹ̀ kéwú. Ká má tìyàn mọ́ lé mọ́, ká má dẹ̀ fi nǹkan kan sí yàn lẹ́sẹ̀ láti dèèyàn mọ́. Ó tán. Ibẹ̀ yẹn kì í ṣe ibi tí wọ́n ti ń pààyàn. Tó wáyé pé ibi tí wọ́n ti ń pààyàn ni àwa lẹni tí wọ́n kọ́kọ́ pa. Kò síbi tó pamọ́ nínú léhun àti room 1, room 2, room 3, room 4, room 5, room 6, room 7, room 8. Gbogbo ọdún létẹ̀ ń wò ni wọ́n ti àwa mọ́ rí níbi tá a burú dé. Wọn ò sì ṣe aburú kankan fún wa dúpẹ́ wọ́n tún ṣoore fún wa lọ. Gọ́vnà Ṣèyí Mákindé, àfi lásìkò yìí àfi bẹ̀ yín, àfi bẹ̀ lọ́n fún yín. Ọlọ́run dákun, àpadà sí ibú kò sẹ́ni tí ò lè bá. Ẹni tó bá ga tán náà ní máa bá. Ẹ ti ga, ẹ ti ga tán, Ọlọ́run tún jẹ́ ẹ ga ju bẹ́ẹ̀ wá lọ. Ẹ má wọlé àfa wa o, ẹ má wọlé àwọn ẹni Ọlọ́run, ẹ má wọlé àwọn àfa wa, ẹ má wọlé àwọn àfa wa. Àwọn àfa wa wọn kì í ṣe kidnapper. Ẹ lọ béèrè lórí lọ́wọ́ gbogbo ọmọ tó wà mẹ́yẹn pátá, àwọn òbí wọn ni wọ́n mú wọn wá bẹ́ẹ̀. Àwọn òbí wọn ni wọ́n mú wọn wá bẹ́ẹ̀ bí wọ́n ti mú àwa náà lọ. Ọdún 7 la lò ń bẹ̀ ká tó kú mẹ́. A dẹ̀ ṣoríire kú mẹ́. Oríire yẹn là ń bá kí dòní Ọlọ́run. A dẹ̀ ń dúpẹ́ fọlọ́run. Ọlọ́run ó jẹ́ kẹ́yìn náà jèrè ọmọ o. La hawla wala quwwata illa billahi aliyyil azim. Gọ́vnà Ṣèyí Mákindé, ẹ má wo ọjọ́, ẹ má wo lé kí bàbá gbọ́ lọ́rẹ́ o. Ọlọ́run ò ní wó ayé yín, kò ní wó ayé àwọn ọmọ yín, kò ní wó ayé ìran yín látòkè délẹ̀. La hawla wala quwwata illa billahi aliyyil azim.